Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wá o, nígbà sọ̀rọ̀ ẹ̀ ló fi délẹ̀ o, ìyẹn ló gbé mi wá. Ìyẹn ni òfin jẹ́ pé kí n ránṣẹ́ sí yín pé ẹ máa wá kí yín ò mọ̀ ń bọ̀ o, ṣùgbọ́n màá tún máa wá. Nígbà tá a ti bẹ̀rẹ̀, Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
Adé á pẹ́ lórí.
Àṣẹ.
Bàtà á pẹ́ lẹ́sẹ̀. Olórí àṣẹ ìbí. Tí mo gbé wa wá nìyẹn. A dúpẹ́.
Ọmọ Odùduwà ìtìlé, ọmọ Odùduwà oko. Lórúkọ tèmi àti lórúkọ gbogbo ọmọ Kétu, mo kí bàbá mi, président ìlú, káàbọ̀. Kí n ké sọ, máa gbé ọ̀fun olóyè mi fún ní gbólóhùn kan pé lórọ̀ ilé aṣáájú mi mẹ́ẹ̀ ó pè mí ó ní président fẹ́ wá nípasẹ̀ ọ̀rọ̀ ilẹ̀ kọ́ má dé ibi bá mo ṣe pé gbogbo olóyè mọ̀ pẹ̀lú mo fẹ́ kó wá wá ìlú. Donc olóyè mo fẹ́ lọ kàn sí kéèkì bí máa mo fẹ́ kẹ́ gbólóhùn.
Kábíyèsí o. Ọba sí.
Kábíyèsí o.
Ọba sí.
Kábíyèsí o.
Ọba sí.
Adé ẹ pẹ́ lórí.
Àṣẹ.
Bàtà ẹ pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Mo kàn rántí ọmọ nìkejì òun. Gbogbo ọ̀nà akọ́ Ọlọ́run fún. Ẹ̀mí gígùn ló ń tọrọ fún president. Projet yìí ẹ̀ gbé wá ní sí ẹ̀ ṣàǹfààní gbogbo ìlú Benin àti ìlú Nàìjíríà.
Àmín, àmín, àmín.
Èdè àìyedè kò ní wá láìhìn ara ẹni.
Àmín, àmín, àmín.
Rògbòdìyàn ń wà nẹ̀ nílẹ̀ Nàìjíríà lónìí. Ọlọ́run àti dàbí kan gbogbo dàbí ọmọ Odùduwà àwọn wọn lọ parí ẹ̀.
Àmín, àmín.
Inú ìní ẹ dùn, ayọ̀ ìní ẹ kún.
Àṣẹ o.
Àwa apá àdélé rí ìtẹ́ bàbá ẹni o. Eku ẹ mẹ́ ké bí eku.
Àṣẹ.
Ẹyẹ ẹ mẹ́ ké bí ẹyẹ.
Àṣẹ.
Ọmọ òní ẹ fọhùn bí ọmọ òní. Àgàn ẹ ké ọbọsùn. Aboyún ẹ bí wẹ́. Oníṣòwò ẹ rérè jẹ. Oníṣẹ́ ọwọ́ ẹ mẹ́ rí ṣe. Àgbẹ̀ ẹ roko bọ́dún dé. Ọkọ́ ọba àdá ọba kò ní ṣáná kẹrin lẹ́sẹ̀. Nǹkan dáadáa lẹ́sìn wọ gbogbo ilẹ̀ Odùduwà, gbogbo ilẹ̀ Benin, gbogbo àgbáyé, gbogbo ọmọ ẹni yìí ń wà nílùú òkè wọn kó rò pé wá ní.
Àmín, àmín.
A kò ní mu sàárè ọmọ ẹni lágbára Ọlọ́run. Iṣu ọmọ ẹ sì jiná fún gbogbo ẹni àjẹ agbára Ọlọ́run. Gbogbo ọmọ Odùduwà àwọn Ọlọ́run ẹ mẹ́ gbéga. Ọlọ́run ẹ jẹ́ wọn nífẹ̀ẹ́ ìlú, wọn fẹ́ràn ìdàgbàsókè fún ìlú.
Àṣẹ, àṣẹ.
Ẹnu nǹkan fi ṣe gbogbo àdúrà kẹ, ẹnu gbogbo lọ́balọ́ba ilẹ̀ Odùduwà àwọn, ẹnu gbogbo lọ́balọ́ba ìgún mẹ́rin ayé ni, ẹnu gbogbo lọ́balọ́ba ilẹ̀ Kétu ni. Ọba ìlérí, ọba Ṣópàṣẹ, ọba Òwò, ọba Àjọjẹ, ọba Ẹran Kíkan, ọba Àgbò Àkọ́kọ́, ọba Ẹ̀dẹ́, ọba Òkòwé, ọba Ìṣù, ọba Aparun, ọba Ọ̀yẹ̀gẹ́, ọba Àdẹ́múfẹ̀, ọba Adéwọrí, ọba Adétutù, ọba Aládé Ìfẹ́ àti gbogbo lọ́balọ́ba nkọ̀ka. Ilẹ̀ ó sì dọwọ́ ìfàmọ̀sọ́ bá àlè tó lò. Agbára Alápàrọ̀, Kúdàbá, ọba Makin, Àìtàn Ńlá, Olóòró, gbégbé ìdènà, gbogbo ìhà méjèèjì, olíkúẹ́kúẹ́, olíkúẹ́kúẹ́, ayé ilé, ayé oko, àti wá ọjọ́, àti wọ̀ oòrùn. Tó ọ̀dà ṣe ìyanu.
Ọba kí o. Ọba kí o. Ọba kí o.
Àrò àárọ̀ mọ́ gbogbo nǹkan.
Àmín, àmín.
Àrò àárọ̀ mọ́.
Àmín, àmín.
Kábíyèsí, ọba gbọ́n fẹ́ wí. Ọlọ́run á fún wọn ṣe. Ọlọ́run á fún wọn ṣe.
Ní ẹ fún ní nọ́mbà. Ọ̀rọ̀ náà wà ní Ìlàrí.
Kábíyèsí.
Gbé ikú rẹ̀ ọmọ kọ́kọ́ sínú òfin.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.